Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìjọba ọ̀sìn ní ọ̀tọ̀. Ìjọba ọ̀pẹ̀jà. Kò sí àwọn ọmọ
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity. Hip, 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 hooray!
I love you.
Love you, sir.
Thank you.
Thank you, everybody. I appreciate. And sincerely, I love you. The Almighty God continue to bless all of you.
Amen.
Although nǹkan tá a wà fún ọ̀tọ̀ ni, ẹ̀sìn inú ẹni kì í dùn àpapọ̀. Èmi àti yín àti láǹfààní àti ra bẹ̀tẹ̀ àríra lẹ́ni bí 2 years remembrance mama Alhaji Wasiu Pasuma. Ẹ̀dẹ̀ tún lọ́kọ́ tó jẹ́ láti kiri kọjọ́ kiri la máa bára wa ṣe. Ẹni tó máa kú àdàgbà, ẹni ó lókun lọ́rùn kó má gbàgbé òkú ẹ o. Sàárà dá, àdúrà dá o. Olúwa wà pẹ̀lú gbogbo wa.
Amen.
Láhàólà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Èmi kọ́ Ọlọ́run ni, àwọn kọ́ Ọlọ́run ni, àwọn kọ́ Ọlọ́run ni, àwọn kọ́ Ọlọ́run ni.
Yes, somebody got the party tonight. And I check so no one in the building. Everybody. I see that DJ Reed. CSO.
Àmì àwọn kọ́ Olúwa ni, àwọn kọ́
DJ Reed, ìjọba Emir. I said
àwọn kọ́ Ọlọ́run ni, àwọn kọ́ Ọlọ́run ni.
CSO. Ladies and gentlemen, turn up tonight.
Ìgbà tí mo tá ìsátìláwọ̀ ni.
Everybody.
Gbogbo ọ̀nà tó ti dún ní bàbá wa ní ìṣòro. Àwọn lọ́tà tó ní pẹ́pẹ́ lọ́rùn mi. Ọ̀nà tó tí wá ṣe ní bàbá káàtó. Ọbẹ̀ ìdúná alábò ẹ̀sẹ̀ wa. Àwọn kọ́ Ọlọ́run ni.
DJ Reed, what's going on tonight?
Ọlọ́run ni.
One time, one time, turn up.
Bóyá gbọ́dọ̀ mo ní èmi èmi èmi. Mo ní èmi èmi èmi. Èmi yẹn.
I tell you, ladies and gentlemen.
Èmi náà kí ẹ
Everybody now.
Ẹjẹ́ bá wà ní àwọn ọmọ máa tó àwọn oníṣẹ́ kan yàtọ̀ wọ́n máa ń fi gbé ẹ. Mo ní èmi èmi èmi. Èmi nìyẹn. Tààrà wọn. Tààrà wọn. Èmi náà kí ẹ fún jẹ́ òun sọ̀rọ̀ báyìí.
Yóò ìgbẹ́lójó ti yẹ ń gbọ́. Ààfin tó ń kọ́ fújì ló ń gbọ́. Èmi náà kàn bọ́bẹ̀. Ó yẹ jẹ́ ká jó. Ee, àfi tó ká fújì tọ́bọ̀ lọ́hùn ún dá. Bọ́bẹ̀. Ọkọ̀ bẹ́ẹ̀ lọ́hùn tọ́bọ̀ lọ́hùn ún dá. Ilé Àlàbí Pasuma ṣáláwá wà yìí. Ilé ọ̀gá láfújì ṣáláwá wà yìí. Ọmọ tàbí jáàtù kòyókòyó ń bẹ ń bí. Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Kíní kan wà lọ́kàn mi, ọ̀rọ̀ kan ń bẹ níkùn mi tí mo fẹ́ sọ. Àfi kan ń bẹ níta. Àfi tí mo ń sọ yẹn, èmi ò mọ̀ rí bí 20 years sẹ́yìn, èmi ò rí rárá. Ok, nígbà.
Tó ń ṣe wọ́n lọ Pasuma Jíbọ́lá pẹ̀lú àtàwẹ́wẹ́ ẹ̀kọ́ tí ẹ̀ kékeré kámú níbẹ̀ yẹn, kámú níbẹ̀ yẹn láyé wọn lọ, láyé wọn lọ. Alábí Pasuma pẹ̀lú àtàwẹ́wẹ́ ní airport hotel, èmi ni mo lọ bá ọ̀gá ńlá nígbà tí bàbá ń sọ pé báwa bá ń kọ́ fújì nílẹ̀ yìí o, ọtún bá wọn rèé. Pákẹ́tẹ̀ ń kọ́ fújì nílẹ̀ yìí, ọtún bá wọn rèé. Mo wá yí pé wọ́n dárúkọ ààfin, mo lọ bá ọ̀gá ńlá, mo sọ fún wọn, mo ní bàbá ẹ̀ dárúkọ ààfin. Ẹ̀ ọláyéwá ní ọdún ní kọ́ fújì nílẹ̀ yìí o, ọtún bá wọn rèé. Èmi àkọ́kọ́, èmi ìlú àkọ́kọ́ àfi tó ń kọ́ fújì lágbàáyé. Ọmọ tọ̀gá láwùjì ni mo jẹ́ làkàṣọ mọ́ra. Èmi yàtọ̀, mo lè má lo owó àlàó máa láìka o. Ẹgbọ́n, mo lè má tẹ̀lé máa láìka yìí. Àlàyé tí mo mọ̀ yìí o. Òun ni mẹ́tọ̀ mi, èmi ò kí ń parọ́. Màláìka gbọ̀ngàn, òun ni mẹ́tọ̀ mi, òun làwọn kọ́ṣe mi. Àbídọ́gba mi nìyí o. Mo tẹ̀lé Pasuma rẹpẹtẹ. Mo gbà fàlà bí Pasuma mi, jáde mi ni. Óyá ló ń bẹ̀rẹ̀, óyá lọ́jọ́ bí mi, lọ́jọ́ bí mi, àsìkò bá fújì 27 of February.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.